Kí gbogbo etí tó ń gbọ́ mi pé a kú dédé àsìkò yìí. Ọ̀run ṣíṣí orí ìrìn ni èyí, ọ̀run ṣíṣí ti ojoojúmọ́ tí alábòójútó gbogbogbò Ìjọ Ìràpadà, Olùṣọ́ Àgùntàn Adébóyè kọ.
Èní ní ọjọ́ Àìkú, ọjọ́ 11 oṣù kìíní ọdún 2026. Àkọlé ọ̀run ṣíṣí tòní ni Kí ni ènìyàn? Apá kìíní, àkọ́sórí. Àkọ́sórí ta rí nínú ìwé Genesis orí 1 ẹsẹ̀ 26, èyí tó kà báyìí wípé, lẹ́yìn náà ni Ọlọ́run wípé, ẹ jẹ́ kí a dá ènìyàn ní àwòrán ara wa gẹ́gẹ́ bí àwa ti rí, kí wọ́n kí ó jẹ́ ọba lórí ẹja òkun, ẹyẹ ojú ọ̀run, ẹran ọ̀sìn, gbogbo ilẹ̀ àti lórí ohun gbogbo tí ń rìn lórí ilẹ̀. Ẹ̀kọ́ náà ń tẹ̀síwájú lọ báyìí. Nígbà tí o bá wo àwọn ìràwọ̀, òṣùpá àti ẹwà ìṣẹ̀dá pátápátá, ó ṣòro kó má yà wá lẹ́nu pé kí ni ó mú àwa ènìyàn ṣe pàtàkì tó bẹ́ẹ̀ tí Ọlọ́run fi tọ́jú wa gan-an. Èyí gangan ni ohun tí Dáfídì ń béèrè ní ẹsẹ̀ àkọ́sórí nínú Bíbélì kíkà tòní. Láti inú ẹsẹ̀ àkọ́sórí òní, a rí pé Ọlọ́run dá wa ní àwòrán rẹ̀, ó sì fún wa ní ojúṣe àti àṣẹ láti ṣàkóso gbogbo ohun tí ó wà lórí ayé. Èyí tí a lè rí nínú ìwé Genesis orí 1 ẹsẹ̀ 26 dé 28. Nítorí náà, ìwọ àti èmi ní àṣẹ Ọlọ́run láti ṣàkóso ayé. Ṣùgbọ́n Ọlọ́run kò dúró síbẹ̀, ó tún sọ ní Mátíù orí 18 ẹsẹ̀ 18 pé yóò fi àṣẹ mú gbogbo ohun tí a bá sọ ní ayé ṣẹ láti orí ìtẹ́ ìjọba rẹ̀ ní ọ̀run. Ó ṣeni láàánú pé nígbà tí ènìyàn bá ṣe ẹ̀ṣẹ̀, ó sọnù nínú ipò àti àṣẹ tí Ọlọ́run fún un nígbà ìdáyé. Ìdí nìyẹn tí Ọlọ́run fi rán ọmọ rẹ̀ Jésù Kristi láti tún mú wa padà bọ̀ sípò àpẹẹrẹ àkọ́kọ́ rẹ̀ àti láti fi ìjọba padà fún wa. Tí o bá ti gba Jésù gẹ́gẹ́ bí Ọlọ́run àti olùgbàlà rẹ, ìwọ ti di ẹni tó ga ju gbogbo ohun tó wà lórí ayé lọ. Èyí tí a lè rí nínú ìwé Jòhánù kìíní orí 4 ẹsẹ̀ 4. Ṣùgbọ́n tí o kò bá tíì gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ, mo bẹ̀ ọ́ kí o ṣe bẹ́ẹ̀ ní báyìí. Ìdí ni pé tí o bá lè fi ẹ̀ṣẹ̀ sílẹ̀, ipò kankan kò ní tún ṣàkóso rẹ mọ́. Dípò bẹ́ẹ̀, ìwọ ni yóò máa ṣàkóso wọn. Ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè kò ní pinnu ohun tó ṣẹlẹ̀ sí ọ mọ́. Dípò bẹ́ẹ̀, ìwọ yóò máa ṣe àṣeyọrí bóyá ètò ọrọ̀ ajé bá dára tàbí kò dára. Èṣù àti gbogbo àwọn ẹ̀mí èṣù bẹ̀rù àwọn ọmọ Ọlọ́run nítorí wọ́n mọ̀ pé Ọlọ́run ti mú àwọn ọmọ rẹ̀ rékọjá papọ̀ mọ́ Kristi ní ọ̀run, tó ga ju gbogbo àkóso àti agbára lọ. Èyí tí a lè rí nínú ìwé Éfésù orí 2 ẹsẹ̀ 4 dé 6. Ìdí nìyẹn tó fi jẹ́ pé nígbà gbogbo tí ẹnìkan tí èmi kò mọ̀ bá sọ pé kí n gbàdúrà fún òun, ìbéèrè àkọ́kọ́ tí mo máa ń béèrè ni pé, ṣé o ti di àtúnbí nínú Kristi? Olùṣọ́ Àgùntàn Adébóyè ni wọ́n sọ̀rọ̀ nípa ara wọn níbí. Tí ẹni náà kò bá jẹ́ onígbàgbọ́, bí mo tilẹ̀ gbàdúrà tí ìṣòro náà sì parí, ìṣòro tó burú jù lọ lè tún dé nítorí ẹni náà sì jẹ́ ẹran ìjẹ fún èṣù. Olùfẹ́, ìpìlẹ̀ gbogbo ọ̀nà àbáyọ tó tọ́ sí ìṣòro ẹnikẹ́ni wà nínú Jésù Kristi. O gbọ́dọ̀ ronúpìwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀ kankan tó lè wà nínú ayé rẹ kí o sì gba Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ. Bí o kò bá tíì ṣe bẹ́ẹ̀, rí dájú pé ò ń gbé ayé mímọ́ nípa mímú ọ̀rọ̀ rẹ̀ àti gbígbọ́ràn sí ìlànà rẹ̀. Bí o ṣe ń ṣe bẹ́ẹ̀, ìwọ yóò ní àṣeyọrí rere, ìwọ yóò sì ní òmìnira lórí gbogbo ìṣòro tó bá wá sí ọ lọ́nà. Ka Sámúẹ́lì orí 8 ẹsẹ̀ 3 sí 9. Bíbélì ní ọdún kan, Genesis orí 36 dé 38. Kókó ọ̀rọ̀. Ète Ọlọ́run fún ọ ni pé kí o jọba lókè gbogbo ìṣòro. Ẹ ṣé tí ẹ tẹ́tí sí ọ̀run ṣíṣí orí ìrìn ti òní. Ọ̀run ṣíṣí orí ìrìn wà lórí Facebook, TikTok àti YouTube.
Tí ẹ bá fẹ́ kí a máa tẹ ọ̀run ṣíṣí orí ìrìn sí yín lórí WhatsApp, ẹ tẹ nọ́mbà ẹ̀rọ alágbèéká yín sí wa kí ẹnìkan kó ké hallelujah.
Ọ̀rẹ́ wo la níbi Jésù tí òǹrù bànújẹ́ wá? Àǹfààní wo ló pọ̀ báyìí láti máa gbàdúrà sí i? Àlàáfíà púpọ̀ là ń sọnù, a sì ti jẹ̀rora pọ̀. Torí a kò fi gbogbo nǹkan ṣàdúrà níwájú